Us on social media: Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme.
Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bíi tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ? Monomin Plus, atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀, full supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus.
Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo la fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyil Pharmaceutical Industries Limited, àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é Monomin Plus.
Monomin Plus.
Welcome back from that short break. We're glad to have you join us this afternoon. If you're just tuned in and joining us, you're listening to the News on the Hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. Now we continue with the rest of the stories. Moving on to the foreign scene, the British government stalled plan safety of Rwanda bill by Parliament's upper chamber, the House of Lords. The Lords inserted a series of amendments designed to water down the legislation. Still on the foreign scene, a bus conveying students from a top Kenyan university collided with a truck on a busy highway after skidding in heavy rain, killing 11 of them and seriously injuring 42. The accident occurred 360 kilometers from the capital, Nairobi, when the students from Kenyatta University were traveling to the coastal town of Mombasa. Road accidents are common in the East African nation, where road conditions are often poor and traffic regulations violated or ignored. According to figures by the National Transport and Safety Authority, 4,324 people were killed and 18,561 injured in 2023 in road accidents in Kenya. Moving on from the foreign scene to the world of sports, the Honorable Minister of Sports Development, Senator John Owan Enoh, has lauded the Daniel Igali-led Nigerian Wrestling Federation following the exceptional performance of Nigerian athletes at the Senior African Senior Wrestling Championship taking place in Alexandria, Egypt. The wrestlers have continued to showcase talent and determination after securing a lot of medals to continue their excellent form displayed at the African Games in Accra. In a statement, Senator Enoh expressed profound admiration for the leadership of the Federation as well as the exemplary dedication of the athletes and officials currently competing for honors in Egypt. And lastly, in sports, Nigerian striker Victor Osimhen has been ruled out of Nigeria's upcoming friendlies against the Black Stars of Ghana and the Eagles of Mali on March 22 and March 26, respectively. Osimhen, who was on the bench in Napoli's 1-1 draw against Inter Milan, barely trained a few days before the game. Napoli's caretaker manager Francesco Calzona, however, stated that it was due to an inflammation of the scar from an old injury, as his name is not on the list of players Napoli released on international duty. The forward therefore has to continue his recovery at the Castel Volturno for at least 2 weeks to regain his full fitness.
And that's it in the world of sport. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights as brought to you. FCT Minister Nyesom Wike seeks security vote to tackle insecurity in Abuja. NAPTIP warns Nigerians against using underage housemaids. APC pegs forms at 50 million naira ahead of Ondo gubernatorial election. Kwara government charges Nigerians on entrepreneurial skills. On the foreign scene, UK's plan to send asylum seekers to Rwanda awaits Parliament's approval. And in the world of sports, Sports Minister commends Nigerian wrestlers for skillful outing at the African Senior Championship. Before we wrap up the news this afternoon, did you know that on this day in 2003, boatloads of Nigerian troops headed for the oil-rich Niger Delta to quell days of ethnic violence that left dozens dead and disrupted multinational oil operations? Now you know. Do not forget that you can visit us at www.diamondfm.net to keep up to date with us, or download our app on Google Play Store and iOS App Store, Diamond 887 FM. And therefore, to also join us at 3 p.m. for the News Flash and at 5 p.m. for the news across the world. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091 606 27526. The news on the hour was produced by Nedu Okorie. My name is Bisola Oduwole Suleiman. Thank you for listening to your shining Supreme Station, Diamond 88.7 FM Ilorin. Don't go anywhere. Do stay tuned for the Yoruba version of the news coming up shortly. Thank you for listening.
In the finest city of Ilorin lies a secret.
Diamond 88.7 FM.
Radio like no other.
88.7 FM.
Diamond.
Tune in and discover these flavors. Simply relax, close your eyes, and enjoy the sounds. Get it into your system. Diamond 88.7 FM. Radio like no other.
Diamond FM Ìlọrin, àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀, orin àtàwọn ohun amúlùúdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé.
Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́.
Nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀sán tòní, mínísítà fólúùlù ilẹ̀ wa Nyesom Wike béèrè fún owó ìná lórí ètò ààbò láti lè gbógun ti ètò ààbò tó mẹ́hẹ̀ nílùú Àbújá. Àjọ tí ń gbógun ti ṣíṣe fàyàwọ́ ọmọ ènìyàn NAPTIP jáwé ìkìlọ̀ tí ìṣẹ́gbẹ́ bọ́ṣẹ́gbẹ́ ètùtù sétí àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà tako nílò àwọn ọmọdé gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress fi owó fọ́ọ̀mù wọn sí 50 mílíọ̀nù náírà ṣáájú ètò ìdìbò gómìnà ní ìpínlẹ̀ Ondo. Ìjọba ìpínlẹ̀ Kwara rọ àwọn ọmọ Nàìjíríà lórí níní iṣẹ́ ọwọ́ lọ́wọ́. Nínú ìròyìn ilẹ̀ òkèrè lẹ́tì máa gbọ́ lọ́sàn-án wípé ìgbèrò ilẹ̀ United Kingdom láti rán àwọn tí wọ́n ń béèrè láti forí pamọ́ sórílẹ̀‐èdè ọ̀hún ṣọwọ́ sórílẹ̀‐èdè Rwanda ni ó ṣì ń dúró fún fífọwọ́sí o nínú ilé ìgbìmọ̀ asòfin orílẹ̀‐èdè United Kingdom náà. Ẹ Máa tẹ́tí sí nínú ìròyìn eré ìdárayá wípé mínísítà fèrè ìdárayá gbóríyìn fún àwọn òǹjàkadì ọmọ ilẹ̀ Nàìjíríà fún fífakọyọ wọn níbi ìdíje African Senior Championship. Akéyìn ẹ̀ka àsán ẹ̀ẹ́dẹ̀kọ̀wọ́ lẹ́nu iṣẹ́, Ọlọ́run ọba yóò pín kó wa wà léèrè lẹ́nu iṣẹ́ tàbí okòwò àyànláàyò ẹ̀sìnkú òǹgbẹ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lámúdẹ́sẹ́ tí ìgbọ̀yìn láti ìkànnì tó ta wọn yọ Diamond 88.7 FM tó ta kànmọ́lẹ̀ sílé Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Ayọ̀dèjì Ayọ̀lá ló kọ tèmi. Ẹ lè gbọ́ wa níbikíbi lágbàáyé gba tójú òpó alátagbà www.diamondfm.net tàbí kí ẹ dáńlódù application wa lójú àtẹ Google Play Store. Bákan náà lẹ lè bá wa dọ̀rẹ́ pọ̀ tàbí tẹ̀lé wa láwọn ojú ìtàkùn ayélujára Facebook, Twitter, X, Instagram àti YouTube nípa títẹ̀ Diamond 887 FM. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ó ń bọ̀ lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí, ẹ má yí kúrò bẹ́ẹ̀.
Ará àdúgbò, ẹ gbà wá o! Iná ni o, iná o, iná, ẹ gbà wá o, iná o!
Gbogbo wa la ti gbọ́ rí nípa iná ọmọ rárá tó ń pẹ̀mí tó tún ń ba gbogbo dúkìá jẹ́. Ìjàmbá yìí yẹ kó máa pè wá ṣàkíyèsí láti ṣàyẹ̀wò dáadáa láti dẹ́kun ìjàmbá iná lágbègbè wa ni. Rí i dájú pé ó fi ẹ̀rọ apenisákìyèsí iná sínú ilé rẹ̀, kọ́ nípa ọ̀nà àbáyọ bóyá tí ìjàmbá iná bá ṣẹyọ. Má sì fi oúnjẹ sílẹ̀ sórí iná láì mójútó fún ìgbà pípẹ́. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọdé láti má máa sá pamọ́, ṣùgbọ́n láti sá àsálà fún ẹ̀mí wọn nígbà ìjàmbá iná. Ẹ pa gbogbo àwọn ohun èlò iná tí ẹ bá ń kúrò nínú ilé tí ìjàmbá iná bá ṣúyọ. Rántí pé ẹ̀mí rẹ ló ṣe pàtàkì jùlọ, sá àsálà fún ẹ̀mí rẹ.
Ìmọ̀ràn yìí ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Diamond 88.7 Ìlọrin.
Ẹ káàbọ̀ padà, ẹ ṣeun tẹ́ ẹ̀ yí kúrò ń bẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé ní ṣísẹ̀ntẹ̀lé. Mínísítà fólúùlù ilẹ̀ wa Nyesom Wike ni ó ti ń béèrè pé kí ilégbèmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa fọwọ́ sí owó ìná lórí ètò ààbò, eyín security vote, fún olúùlú ilẹ̀ wa láti lè yanjú àwọn ìpèníjà ètò ààbò nínú ìlú náà. Mínísítà ọ̀hún tó rawọ́ ẹ̀bẹ̀ yìí lákòókò tí ń farahàn níwájú ìgbìmọ̀ tẹ̀kótó ilé ọ̀hún lórí ọ̀rọ̀ tí ó ní ṣe pẹ̀lú olúùlú ilẹ̀ wa FCT àti àwọn ìjọba ìbílẹ̀ tí ń bẹ lágbègbè ọ̀hún láti lè ṣègbè lẹ́yìn ètò ìṣúná oní tírílíọ̀nù 1.1 náírà tọdún 2024 tó jẹ́ ti ìṣèjọba tí ń bójútó olúùlú ilẹ̀ wa. Wike ṣàlàyé ìṣe pàtàkì fífọwọ́ sí ètò fífọwọ́sí owó ìná lórí ètò ààbò náà láti lè jẹ́ kí àwọn ẹ̀ṣọ́ aláàbò gbógun ti àwọn ìhàlẹ̀ tí ń wá lemọ́lemọ́ lágbègbè náà. Bákan náà ni mínísítà ọ̀hún mẹ́nu bà àwọn àṣeyọrí o eléyìí tí ó ní ṣe pẹ̀lú mímú padà iṣẹ́ àkànṣe ọ̀nà ọkọ̀ reluwé ní olúùlú ilẹ̀ wa. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ẹ̀ka ti olúùlú ilẹ̀ wa Àbújá ni wọ́n ti ké sí Ààrẹ Bọ́lá Tinubu, tí wọ́n sì ṣe àlàyé ọ̀rọ̀ wípé ààrẹ náà ni ó ṣeéṣe òkè ó jẹ́ wípé yóò tiraka ní ìdá 2% ìbò nígbà tí ètò ìdìbò ààrẹ bá máa wáyé lọ́dún 2024 nínú olúùlú ilẹ̀ wa náà, ìyẹn tí ààrẹ bá kùnà láti dá mínísítà fólúùlú ilẹ̀ wa lọ́wọ́ kọ lórí èyí Nyesom Wike lórí sísọ ẹgbẹ́ òṣèlú náà di àkúrẹ̀tẹ̀ nínú ìlú náà. Àwọn adarí ẹgbẹ́ òṣèlú ọ̀hún, nígbà tí wọ́n bá àwọn òròyìn sọ̀rọ̀ nílùú Àbújá, gbarata lórí bí Nyesom Wike bí ó ṣe fi ojú palàbà àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC nínú yíyàn sípò eléyìí tí ó wáyé. Bákan náà ni wọ́n jẹ́ kí ó di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú náà ó ní ó ṣeéṣe kí wọ́n pàdánù ètò ìdìbò Ìjọba ìbílẹ̀ tí ń bọ̀ lọ́nà ní olúùlú ilẹ̀ wa, ìyẹn tí ọ̀rọ̀ kò bá tí ì yípadà lórí ìgbésẹ̀ eléyìí tí mínísítà fólúùlú ilẹ̀ wa ṣe lórí àtìlẹ́ mú pé kí ẹgbẹ́ òṣèlú náà nílànà ètò ẹgbẹ́ òṣèlú APC ní olúùlú ilẹ̀ wa kí ó di àkúrẹ̀tẹ̀ lórí bí ó ṣe ń kọtí ìgbọ̀nyìn sí ẹgbẹ́ òṣèlú náà àti àwọn adarí rẹ̀. Àwọn olóyè ẹgbẹ́ òṣèlú APC náà eléyìí tí Comrade Abdulwahab Ekeide tí àti ẹni tí ó jẹ́ olùṣàkójọpọ̀ ìgbìmọ̀ kan, èyún David Ọmọbọ́lájí Ọ̀gbájé, tí wọ́n kó sọ̀dí ṣàlàyé wípé mínísítà náà ó ní ó kọ̀ láti jókòó pọ̀ pẹ̀lú àwọn adarí ẹgbẹ́ òṣèlú náà látìgbà tí ó ti dé ọ́fíìsì, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti kọ onírúurú lẹ́tà sí eléyìí tí kò fi iyè sí. Èkéde bákan náà ni ó jẹ́ kí ó di mímọ̀ wípé àwọn adarí ẹgbẹ́ òṣèlú náà àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún lólùlù ilẹ̀ wa ni wọ́n fohùn ṣọ̀kan o, èyí tí wọ́n sì kọ̀ pátápátá lórí ìyànsípò eléyìí tó jẹ́ wípé ó fì sí apá kan ju ibì kan lọ tó wáyé látọwọ́ mínísítà fólùlù ilẹ̀ wa náà. Ní báyìí náà, àjọ tí ń gbógun ti ṣíṣe fàyàwọ́ ọmọ ènìyàn lápapọ̀ nílẹ̀ Nàìjíríà, NAPTIP, ni wọ́n ti jáwé ìkìlọ̀ tí ìṣẹ́gbẹ́ ẹbọ ṣe gbọ́ ètùtù sétí àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà tako nílò àwọn ògo wẹrẹ fún iṣẹ́ ọmọ ọ̀dọ̀. Adarí ẹ̀ka ètò òfin nínú àjọ náà, Hasan Tahir, lẹ́ni tí ó jáwé ìkìlọ̀ náà nígbà tí ń bá àwọn òròyìn sọ̀rọ̀ nílùú Àbújá, jẹ́ kí ó di mímọ̀ wípé ìgbésẹ̀ náà ni ó jẹ́ ẹ̀ṣẹ̀ lábẹ́ òfin. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, abala 23 ìwé òfin àjọ náà tako gbígba àwọn ọmọdé síṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀. Bákan náà ni ó gbé àmọ̀ràn kalẹ̀ pé kí ẹnikẹ́ni tí ó bá fẹ́ ní ọmọ ọ̀dọ̀, wọ́n gbọ́dọ̀ rí dájú pé wọ́n ń tọ́jú àwọn ọmọ ọ̀dọ̀ náà bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Ó tẹnumọ́ ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ọmọ ọ̀dọ̀ wọn náà ni wọ́n gbọ́dọ̀ máa sun inú yàrá kan kí wọ́n sì máa lọ sí ilé ẹ̀kọ́ kan pẹ̀lú àwọn ọmọ ọ̀gá wọn. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lápapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, NANS, ni wọ́n ti ń bẹ̀bẹ̀ fún ọdún 5 lórí sísan padà ètò ẹ̀yáwó fáwọn akẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ ìjọba àpapọ̀ tí yóò jẹ́ fún àwọn tí yóò jẹ àǹfààní ètò náà lẹ́yìn tí wọ́n bá parí ètò ìsìnlúùlú wọn, ìyún NYSC. Ààrẹ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè yìí, Lucky Emohele, ó ní ó jẹ́ kí ọ̀rọ̀ yìí kí ó di mímọ̀ nílùú Àbújá lákòókò ètò gbígbọ́ ìwòye àwọn aráàlú lórí ètò ẹ̀yáwó fáwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga náà. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún jẹ́ kí ó di mímọ̀ wípé ìrètí.